Tí wọ́n bá sọ pé ogun, ẹni tí ogun bá tó bá ń jagun lọ́wọ́ tó sì ń ṣẹ́gun, kó máa mọ̀ pé òun rí àǹfààní Ọlọ́run jẹ. Torí èmi tí mo ti ń ṣe wáàsí káàkiri tí máa do ní fújì, ṣé wọ́n pé lásán kọ́ yẹn? Wéré ni mo fi bẹ̀rẹ̀ fújì, wéré lèmi fi bẹ̀rẹ̀ fújì, wéré ọba dẹ̀ ni. Táyé Currency kò, ah, no, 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 kò ń ṣe ọmọ tó lè rí Alhaji Ṣẹ̀fíù Àlàó fín. Ẹ jẹ́ ká fi owó síbì kan, ká fòṣèlú síbì kan, orin, ibi iṣẹ́ orin tí a jọ ń kọ yìí, Currency ò lè sọ ìtàn Ṣáńkó Ràṣídì ká máa sọ pé Ṣẹ̀fíù Àlàó. Orúkọ mi ni Alhaji Musibau Aremu, tí gbogbo ayé mọ̀ sí Abínúwáyé Fuji Selection. Ngoríta mẹ́ta tó ń dààmú àlejò lọ́rọ̀ mi o. Ẹ̀gbá ni mí, Àwórì ni mí, Ẹ̀gbádò ni mí. Sọ pé goríta mẹ́ta ni tó ń dààmú àlejò. Bàbá ìyá mi máa ṣàì ní, bàbá tó bí mi lọ́mọ Ìṣẹ̀rí, ṣó ti yẹ yín sìn. Ìyá tó bí bàbá bàbá mi Ìtòkò, ṣó ti yẹ yín sìn. Bàbá tó bí bàbá bàbá mi, òun ni wọ́n kọ́kọ́, òun ni balógun àkọ́kọ́ nígbè yìí ta ògbóni. Sọ pé nǹkan yẹn ó ṣe kí n rí ẹ. So ọmọ ìlú ni mí, ọmọ gbogbo ìlú. Pẹ̀lú àǹfààní Ọlọ́run, ìrànlọ́wọ́ Ọlọ́run, ilé kéwú ni mi ò tí ju ọmọ ọdún 5 lọ tí mo ti wà ilé kéwú. Mo kéwú gan, mo ṣàfà. So yẹn sì story bẹ̀rẹ̀ lágbára gan tí mo kọ́ mọ́ ń kéwú pàápàá. Àmọ́ ká sọ yìí pé torí bí wọ́n bá sọ pé ogun kò mórí Ọlọ́run ni, tó ti yẹn sì. Tí wọ́n bá sọ pé ogun, ẹni tí ogun tó bá ń jagun lọ́wọ́ tó sì ń ṣẹ́gun, kó máa mọ̀ pé òun rí àǹfààní Ọlọ́run jẹ. Torí èmi tí mo ti ń ṣe wáàsí káàkiri tí máa do ní fújì, ṣé wọ́n pé lásán kọ́ yẹn, ẹ̀ tí ogun yẹn ń ṣẹ́. Mo kàwé, mo ka primary six. Ó bèrè ọdún tí mo fi ka primary six, ọdún 3. Àánú Ọlọ́run pọ̀ gan. Nígbà tí màá wọ primary six, tí màá wọ primary, wọ́n ní knowledge mi ti ju primary one lọ. Mo wọlé ní third time, wọ́n fi mi sí primary two. Hello? Láti primary two, mi ò bá àwọn primary three ṣe exam, àwọn primary four mo bá ṣe exam. Wọ́n tún àwọn tíṣà yẹn tún lọ bára pé ah, eléyìí àbí báyìí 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 báyìí. Láti primary four yẹn, mo bá àwọn primary six ṣe exam ni. Ní oh God, Ọlọ́runlékè Baptist Day School, Ọlọ́runlékè, nílùú Ọlọ́runlékè ní Adó-Odò Ọ̀tà. Pẹ̀lú ọdún 3 yẹn, ìjọba fún mi ní scholarship ní gbogbo ohun tó ń jẹ́ Adó-Odò Ọ̀tà, tí wọ́n gbé bọ́ọ̀sì wá, tí tẹ́rù Ọlọ́run bà mí. So mo rí pé àánú Ọlọ́run so ti yé ń sìn, bó tilẹ̀ nǹkan ogún pọ̀ tó, tó bá ń ṣẹ́gun wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, mọ̀ pé àánú Ọlọ́run ló rí gbà. Ẹni tíjà ọba ló ń pèrè lọ́kùnrin, ẹni ìjà ọba ló ń pèrè lọ́kùnrin. Mo ṣe fàyàwọ́ dán o, mo kọ́ rẹ́díónìkì, mo kọ́ rẹ́díónìkì ládòodò olóṣù 6, mo kọ́ rẹ́díónìkì lówódé ìdíròkò olóṣù 6 ń bẹ̀. Mo padà ṣe fàyàwọ́ pẹ̀lú àwọn tó lórúkọ, àwọn abẹ́rẹ́ nǹkan kan, bọ̀ládò big boy. Sóyè ìsìn, ẹ̀gbọ́n Ṣọlá bọ́dì ṣì wà láyé, mo bá wọn ṣiṣẹ́ pẹ̀lú ọ̀gá àwọn bàbá Síkírá, kọ́lọ́n fọ̀rùn kan, kọ́lọ́n dẹ́lẹ̀ fún wọn. Ogun yẹn Wọ́n wá gbéyàn báyìí, gbéyàn báyìí, gbéyàn báyìí, gbéyàn báyìí. Ṣe ń sìn music, ẹni tó bá ti wà lára ẹ̀, ó ti wà lára ẹ̀ ní. Ilé kéwù ni mo ti wà tí mo ti ń tẹ̀lé àwọn alájúwé lóru, tí màá parọ́ fáfá kò fẹ́ jí sàrí lọ ní Sábó. Tí ó ti yé yín, ní Sábó owó dé kan ṣo yìí, à ń pè ẹ̀gbọ́n ẹ̀ ní Àfá Ìsá, ọmọ baálẹ̀ Sábó ni Àfá Ìsá yẹn. Tí àwọn alájúwèrè pọ̀ ní owó dé tó jẹ́ original ajíwèrè, tó ń ṣàjíwèrè gbàárọ̀ gidi o. Ajíwèrè wọ́n ń pa ajíwèrè ní ajíwèrè ọba. Ṣe é sìn, èmi jíwèrè ọba, ajíwèrè ọba ọ̀tọ̀, àwọn ajíwèrè gbàárọ̀ gidi ọ̀tọ̀. So ti yé sìn, tí gba ilé olú ẹni àti ń dọ́gbọ́n bẹ́ẹ̀tì táìmù gbà tí ilé kéwú ń dùn mọ́ mi lógún dìde ni wọ́n ṣí mi lọ́wọ́ ẹ̀. Mo ṣe wá sí káàkiri, mo kọ́ mọ́ ń kéwú. So ti yé yín, story bẹ̀rẹ̀ pọ̀ gan. Fídíò ẹ̀ ó lè ní part 7 tí wọ́n bá ní kí wọ́n tẹnu bọ̀, but alhamdulillah, tí o bá ń ṣe nǹkan, wà á try láti ní mentor. Mo sọ pé láti ilé kéwú ni mo ti ń tẹ̀lé àwọn alájíwéré. Ṣọ́ ti yé sìn, mo sọ pé láti ilé kéwú ni mo ti ń tẹ̀lé àwọn alájíwéré. Àáfàá Ìsáyẹn ṣì wà lówódé. By the time tó di pé ogun yẹn ṣẹlẹ̀, tó di pé ó di yàsíbí yàsíbí yàsíbí, mo free láti máa jíwèrè yẹn fúnra mi ní Owódé, ní ìsàlẹ̀ ọ̀rọ̀. Àwọn àáfàá Ìsá Tálíàtù, àáfàá Fàtáyà Fàtàjẹbà, tó ti ń sìn bẹ́ẹ̀ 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 lọ, wọ́n pọ̀. Bọ̀bọ́ kan, ẹ̀gbọ́n bọ̀bọ́ kan náà ní Rọ̀kínsìn ọlọ́parun pọ̀ rẹpẹtẹ. Múdà ní Owódé Ìdíròkò ẹ̀ náà ní Múdà ọmọ ìyá lámàlà, Yusuf Alamu. Bí a ti bẹ̀rẹ̀ wéré ni mo fi bẹ̀rẹ̀ fújì, wéré lèmi fi bẹ̀rẹ̀ fújì, wéré ọba dẹni tí mo sì gbé wéré yẹn náà, tí mo gbé wọ Èkó bí báyìí, tí àwọn Lagos State tí wọ́n wá sí Agége, wọ́n wò pé àà ṣé wéré eléyìí ṣì wà nígbà ayé, nígbà tí Chairman Taofeek Adáraníjọ tó wà ní orílẹ̀ Agége, Chairman Fáṣọlá ló sọ fún wọn pé kán máa gbé ajíwèrè káàkiri. Àwọn tí wọ́n gbé wá gan, wọn ò mọ̀ pé àwọn lè bá ajíwèrè lágége, wọn ò mọ̀ pé wọ́n lè bá rọ ajíwèrè bẹ́ẹ̀ pàdé. Tó ti yé nísìn, alhamdulilayi, wéré ni mo fi bẹ̀rẹ̀ fújì. Nígbà tí fújì tó sì dá, tó wà pa, ó sì dá báyìí náà, ó ti dùn, ó ti upgrade báyìí. Nígbà tí fújì tó jẹ́ pé wàá rorí, wàá lu ọpọlọ, orin kan náà ní gbogbo àjọ nǹkan sí, àlùjọ kan náà lájọ ń lù. Àwọn èèyàn pọ̀, ṣó tí ń sìn, àwọn èèyàn pọ̀. Nígbà tí èmi bẹ̀rẹ̀ ní Owódé Ìdíròkò yẹn, à ń pe bàbá kan ní ọmọ Àwórì, kò ń ṣe kékeré Àwórì o, Barrister line ni wọ́n lò. Àwọn alájẹ ẹ̀sìkè àwọn wà ní Badagry, kò ń ṣe ẹ̀sìkè Màláìka o, àbúrò mi ní ẹ̀sìkè Màláìka. Ajíwèrè tèmi, ó máa ń gbọ́ pátẹ̀lé mi lẹ́yìn ìgbà yẹn ni, òun ò tí bẹ̀rẹ̀ fújì rárá rárá. Ẹ̀sìkè Màláìka Owódé. Àwọn Yusuf Alamu ní sàkání ọ̀dọ̀ wa ní Owódé mẹ́rin mo sọ yẹn o, Taliatu, Sharafa Lado, Adó ni Sharafa yẹn wà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn èèyàn pọ̀. Isa Karamu wà lágége, Rọ̀kísà Àjàní kọ́ ló ń fọrùn kẹ. Ó ti yẹ iṣẹ́ àwọn pé bí tá a bá lò sí la ṣe kíní sí. Iskabaka Àjàní ó wà ní Mushin.
Ẹ̀gbọ́n Kẹ́hìndé Èjìrẹ́ Bonanza, wọ́n wà lábẹ́òkúta. Èmi kéré gan, but a máa ń gbọ́rò ara wa. Àwọn bàbá kan náà wà lábẹ́òkúta bẹ́ẹ̀. Níbi tí n bá súnmọ́, nítorí mi ò lè sọ pé táwọn bàbá yìí ní lágbájá bẹ̀rẹ̀ iṣẹ́ orin yẹn, but àwọn tá a jọ ń gbọ́ orúkọ ara wa ń gbà yẹn, ah ah, Rẹ̀mí Àlùkò, kọ́lọ́n fọ̀run kẹ́ Sọ́ni tí ó ti yé yín, Súlẹ̀ Àlàó Màláíkà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Pàṣọ, Alhaji Wasiu Alabi, ẹ̀yìn Táyé Yàgbáná. Mi mọ ibi tọ́mọbìnrin yẹn náà wà ń sìn, torí gbogbo orí òkè ni mo ṣe yẹn. Ọmọ Táyé yẹn dìbẹ̀ mú gbà yẹn, obìnrin ni. Ẹ̀gbọ́n mi Ṣínà kan ni tó ti yé. Àwọn náà wá sí Bongo tó máa ń ṣiṣẹ́ láti Thursday ni wọ́n máa ń lò ń gbà yẹn. Èmi wà níbi ibi ìyàrá ní yàrá pàjá yẹn, tẹ́gbọ̀n bá ń play ní Bongo, àwọn máa wà níbi tí wọ́n fi mọ́tò yàrá yẹn, àwọn máa wà níbi àpàlọ́ kan bẹ̀ táwọn àṣìjọ́pù tiwa. Tá a bá ṣe tán, a máa lọ bá wọn bẹ̀. Ó ti nígbà kan tẹ́gbọ́n ò wá sí Bongo yẹn, tó jẹ́ pé mi ni mo lọ represent wọn, tọ́lọ́run yọ mí gan. Eléré pọ̀, táwọn eléré pọ̀ ṣé ń sìn gbóge, ṣé ń sìn gbóge ráyà ìdè, ẹ̀gbọ́n ẹ̀ náà ṣì wà nísìn, bẹ́ẹ̀ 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 rẹpẹtẹ. Ah, tó deep gan. Ìyẹn mo yẹ sọ fún ilé kan pé tó bá ń ṣiṣẹ́ kan, gbọ́dọ̀ ní mentor. Mentor mi tọ́lọ́wọ́n bá yàn mọ́ mi l'Alhaji Ṣẹ̀fíù Àlàó, tí mo gbà fún Ọlọ́run, tí mo gbà fún tinútinú mi. Ṣó ti yé sìn? Alhamdulilayi. Ṣe rí ẹni tí mò ń tẹ̀lé, Alhaji Ṣẹ̀fíù Àlàó Adékúnlé, agbára orin. Èmi náà ń gbọ́ wuyewuye yẹn, bẹ́ẹ̀tì ọ̀gá mi ò ní táìmù pẹ̀lú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣọ́rọ̀ mi ti yé yín? Ṣe rí Taye Currency, ìṣàn orin ló gbé. Ó wọnú odò orin, ìṣàn orin wá gbé. Kò tí yé yín nísìn, orin gbégbá bẹ̀ lọ ní o. Yorùbá mi yé yín? Orin gbégbá ibi tó lọ yẹn, ó gbégbá bẹ̀ lọ. Orin ti gbọ́ ọ̀gá mi náà gbà bẹ̀ lọ rí. Ṣó yé yín? Ẹ rántí Laparias tí ọ̀gá mi ti lọ kọrin, tí wọ́n ń sọ bí mísíkì ṣe rọrùn tó. Alhaji Barrister wọ́n ṣe gbé wá, Alhaji Kollington wọ́n ṣe gbé wá. Ńgbà tó di ayé Wàsíù Àyìndé, Wàsíù ló sórin di Síkírù Síkírà o. Ṣé àwọn kan àwọn èèyàn náà fẹ́ tọ̀nà ẹ̀mọ́ Alhaji lọ́ngbà tó sọ pé ohun líle ni Alhaji Kollington fi gbé orin. Ìṣàn orin ló ń jẹ́ bẹ́ẹ̀. Currency, Taye Currency kò, ah, no, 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 kò ń ṣe ọmọ tó lè rí Alhaji Ṣẹ̀fíù Àlàó fín. Ẹ jẹ́ ká fi owó síbì kan, ká fòṣèlú síbì kan. Orin, ibi iṣẹ́ orin tí a jọ ń kọ yìí, Currency ò lè sọ ìtàn Ṣáńkó Ràṣídì ká máa sọ pé Ṣẹ̀fíù Àlàó. Hello sir. Currency kò lè sọ̀rọ̀ pé Ṣáńkó Ràṣídì kìnnìkan kìnnìkan ká máa sọ pé Alhaji Ṣẹ̀fíù Àlàó. Kò ń ṣe aláàrin. Taye Currency ò ń ṣe aláàrin fi ọmọ o, ìṣàn orin ló gbé. Question tẹ́ bí mi yìí, mo ti ń wá bí mo ṣe máa sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò ṣe kí ni mo ń fàsìkò yìí sọ fún gbogbo àwọn èèyàn. Ṣẹ̀fíù Àlàó rẹ̀ nìkan kan ṣe pé kán bá wọn bú Taye Currency o, torí ọmọ ni Currency jẹ́ sí Ṣẹ̀fíù Àlàó. Ṣé wọn bí yẹn sìn? Ṣe rí ọ̀rọ̀ tí ó jáde tó máa ń jáde lẹ́nu àwa olórin nígbà míì, àyìnmọ́ye mistake wa, ọwọ́ àwọn alárèjẹ producer ló ti máa ń wá. Olórin tí ò bá wá ṣe làákàyè, àwọn producer yẹn kó lórin ronú pé Ìran wọn wo ló kọrin? Ìran wọn wo, ẹbí wọn wo ló kọrin tí ó mú fọ̀n? Gbogbo producer kọ́ o. Mo mọ àwọn producer tó wà òkè tó jẹ́ pé tó bá tẹ̀ fẹ́ commit ara ẹ̀ ní fúndò kó máa kọrin, kó fẹ́ pa òwe tí wọ́n bá rí pé òwe yẹn fẹ́ lọ, ó lè lágbájá lè rò pé òun ló ń bá wí, wọ́n á correct ẹ̀. Ṣó ti yé ń sìn? Láṣẹ kọ̀dùn mi, producer mi, ó ṣàtúnṣe oríṣiríṣi bẹ́ẹ̀. Bí tí mo ti kọ ẹ̀fọ́n kílẹ̀ elétí inú má ló ń gbọ́ o, má wọ ẹnìkan bí ẹni pé kò lè jẹ́ nǹkan. Ọlọ́run mi ló ń gbẹ́ni tó ti ròpin ga, táláròpin wa máa wá ṣe ṣàṣàṣà fẹ́ni tó ti ròpin pé ṣẹlẹ̀ yìí lè ga ṣẹ́. Bọ́lọ́run bá ṣe tán kò sẹ́ni tí ò lè ga. Àdá tó mú ṣáṣá kan kò má lè dá gígé. Èèyàn ni ó ṣàtọkùn fún kó tẹ̀lé gégi, àjọ wúlò fúnra wa ni. Ṣe rí àpò yìí orin yẹn débi pé kó tó ṣẹ̀ṣẹ̀ wá bọ́ síbi tá a gbé sí. Àwọn producer wà bẹ́ẹ̀, àwọn producer alárèjẹ́ wà bẹ́ẹ̀ tí kò ń ṣe wípé tó jẹ́ pé personality tán nítorí pé wọ́n jẹ́ gbọ̀n gbòòrò, nítorí pé wọ́n ti wà ní gbòòrò tí gbogbo ayé ti ń ṣe kínní ni wọ́n ń fi àdíà. Ṣó ti yé yín sí? Ìmọ̀ràn mi sáwọn star wa ni wípé Ọlọ́run ti dá ẹ, ó ti gbé orin yẹn sígbà àyà ẹ, ó ti ní voice tó lè fi ṣe. Ká má jẹ́ kó máa control wa ní control tí ó bá dáa. Ẹni tó bá ti bàjẹ́, ó ti bàjẹ́ ni, tí gbogbo wa ò ní bàjẹ́. Àwọn náà tún máa lọ sọ pé ah, ta ni? Wọ́n á tún bọ́ sọ́dọ̀ ẹlòmíì. Ṣọ́ra mi ti yé yín? Kò ń ṣe Taye Currency nìkan o. Gbogbo àwa olórin ni tọ́lọ́run bá ti sọ pé kọ́wọ́ ẹ̀ máa jí, máa fọpọlọ sí ohun tó fẹ́ máa ṣe. Má jẹ́ kán ba tiẹ̀ jẹ́, má jẹ́ kán tiẹ̀ lu tí ò yẹ kán tiẹ̀ lù. Yorùbá mi yé yín sìn. Olórin kan ò lè kọrin bú Ṣẹ̀fíù Àlàó kó rí ìdùnnú Ọlọ́run lára ti irú tèmi yìí. Ẹ gbọ́ mi dáadáa, àdẹ̀pọ̀ bẹ́ẹ̀ tá a jẹ́ ikọ̀ Ṣẹ̀fíù Àlàó tá a wà ókè pẹ̀lú ẹ̀. Èmi hate olórin tó máa ń kọrin búra wọn. Olórin máa ń pòwe ni, òwe lolórin máa ń pa, ṣùgbọ́n kólórin máa búra wọn yẹn rubbish ni, kò ń ṣe olórin nìyẹn. Àwọn olórin tó dẹ̀ máa ń dá sí ìjà olórin onírádàádá ni wọ́n. Eye service ni wọ́n máa ń ṣe. Irú gbogbo ohun tí mò ń gbọ́ lórí social media lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, eye service lọ́pọ̀lọpọ̀ ń ṣe. Àlàó dẹ̀ kó yẹn jẹ, ọmọ Adékúnlé, ṣó ti yẹn sìn? Torí Yorùbá lọ̀gá mi. Sọ̀rọ̀ mi ti yẹn sìn. Aláàjì má ó ti pè mí rí ńgbà tọ́rọ̀ ń ṣe bákan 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 wà nulẹ̀ náà. Àbí ọ̀nà máa bẹ́ẹ̀ bú. Èmi ò ń bẹ́ẹ̀ bú. Bólórin bá olórin ti pè mí pé kó jẹ́ ká búra wa, ó ní kí n jẹ́ ká búra. Mo ní tó bá bú mi wò ní kọrin mọ́ láyé ẹ̀, máa sunkún sọ́lọ́run lọ́rùn torí mi ò rí tẹ́lẹ̀rẹ́ kankan rò. Bẹ́ẹ̀ ni o. So Taye Currency kò ìṣan orin ló gbé orin ẹ̀ ló gbẹ́bẹ lọ. Ẹ gbàgbé ẹ ní ìfẹ́ ọ̀gá mi gan o. Bẹ́ẹ̀ bá lọ, bẹ́ẹ̀ bá kò ṣẹ̀fín ẹ ọ̀rọ̀ tí ò ṣe kíní jáde. Tó ti yẹ yín sí? Mo rọ àwọn èèyàn wa kí wọ́n jọ kán gbàgbé pa ẹ̀. Record mẹ́ta péré nítorí fún àmì mò ń ṣe. Tó ti yẹ yín? Èyí tí alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe fún mi, wọ́n fi gbá mi selection 2003. Tó ti yẹ yín sí? Promoter kan ló wá, àdẹ̀ṣe, Ọlọ́run bá fún wa ṣe, Ọlọ́run bá gbà fún wa. Àmọ́ àrí nǹkan kan. Mo ní ọ̀rẹ́ kan ní Maiduguri. Ọ̀rọ̀ tí mo sọ ìmúlẹ́lẹ́rìí o, ẹ̀gbọ́n Kọ́lá Àlì Balógun, mo jẹ́ kó yé wọn. Mo ní ọ̀rẹ́ kan ní Maiduguri, Ó jẹ́ ọ̀rẹ́bìnrin. Òun ló rí record yẹn lọ́hùn. Ṣó ti yé? Kò dẹ̀ tí ìsáyẹ fóònù ò tí kárí gbà yẹn. Wọ́n máa ń wá sílé ọdún wá ṣọdún. Ló bá lọ ra Àrẹ̀mú rèé. Ó bá ra record yẹn méjì. Nígbà tó wálé ọdún, bó ṣe wá sí Òṣogbo náà tí máa ń ṣọdún, ó bá wá sẹ́kọ̀ọ́. Tó bá ní òun ra record kan. Mo ní bolo ti ra? Ó ní Maiduguri. Mo ní Maiduguri. Maidu. Ah. Ṣọ́rọ́ lòun pa ni? Àmọ́, ó lè jẹ́ bẹ́ẹ̀ torí mo ti ṣe record o. Àmọ́ promoter ń sọ pé kò ta ni wọ́n ń sọ fún wa. Ní bó ṣe yọ báàgì ẹ̀ ni, bó ṣe mú record hàn mí nìyẹn. Ah. A dẹ̀ ti lọ sí play láì ní ìgbà tá a gbé record yẹn jáde tó jẹ́ pé a ti rán àwọn ọmọ wa lérí kán wá kó record sí wa. So mẹ́ta ni mo ṣe. Àwọn aláàánú ló ń ṣe fún mi, àwọn ọ̀rẹ́. Kò sí promoter. Mi ò dẹ̀ ṣe kíni, mi ò lè ra mi lè kúrè. Ṣé yẹn sìn? Ibi iṣẹ́ fújì mo ti bímọ. Ọmọ ní record yẹn tí ò lè parẹ́ láéláé. Mo bí kìíní, mo bí kejì, mo bí kẹta, mẹ́ta ọmọ, ọmọ tó ju mẹ́ta lọ dẹ̀ sí. Tọ́lọ́run bá tún ṣe, máa gbà o. Record mẹ́ta péré mo. Selection, Mata Rice, Títóbi Ọlọ́run. Títóbi Ọlọ́run ní la ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo jẹ oyè l'Agége lábẹ́ ọba Muraina Adébárí. Mo jẹ́ amúlùúdùn Agége. Ọba Adébárí, Muraina Adébárí ló fi mi jẹ tí mo gbọ́n sán. Ẹ mọ ohun tó ń pè lọ́sán. Wọ́n já ewé lé mi lórí. Ọdún yẹn lọ́hùn, kọ́lọ́mbà lọ́ra ẹ̀mí Alhaji Kollington Àyìnlá. Wọ́n fẹ́ fún bàbá náà lóyè, wọ́n fẹ́ fún Alhaji Barrister náà lóyè, àwọn méjèèjì wà. Bẹ̀tì bàbá Àlàmú Ọ̀tẹ́gbẹ̀yẹ kọ́lọ́n fọ̀run kan wọ́n jẹ. Àwọn tó joyè pọ̀ ọjọ́ ẹ̀bẹ̀ tí èmi gangan gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan fi mi jẹ amúlùdùn Agége tí mo gbọ́ sán. Àwọn tí wọ́n dẹ̀ ṣokùnfẹ́ ṣì wà láyé. Àwọn Alhaji Táwà Liu Malówó, Ṣínà Adébárí, wọ́n ṣì wà láyé báyìí. Ojóyè tí mo jẹ. Sọ̀rọ̀ mi ti yé yín sìn. So. Àbínú wáyé gbogbo alábí. Ọmọ kò ní, wọn ò ní bímọ kan kó rẹ́rìn. Ṣó ti yé yín sìn? Gbogbo alábínú wáyé. But èmi bínú wáyé wá ṣe oríire ni. Bó tilẹ̀ nǹkan ta gbógun tó, ń gbọ́dọ̀ là. Gbogbo wa la bínú wáyé. Àjọ bínú wáyé ni. Àwọn kan sọ pé mèrè, no, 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 no. Báwọn kan bá jẹ́ mèrè tí wọ́n bá sọ wọ́n bẹ́ẹ̀, no. Tọ́dọ̀ ti tèmi, èrò ọkàn tèmi ni pé àbínú wáyé ni. Ọmọ ò ní rẹ́rìn kí wọ́n gbé o, bọ́mọ̀ bá dẹ̀ ké, wọ́n máa gba lábàrá débi kí wọ́n máa fi ké ni. Kó tó di pé mi pẹ̀lú Alhaji Ṣẹ̀fí Àlàó, a wọnú ara wa, kò tí èyí sìn. Ó lẹ́ni tí mò ń súnmọ́ dáadáa tó jẹ́ pé bí mo ṣe ń wọlé Ṣẹ̀fíù lọ́fẹ̀ẹ́ lófò, bẹ́ẹ̀ náà ni mò ń wọnú yàrá tiẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò, Alhaji Second Barrister Rashidi Àdìó, a wọnú ara wa gan. Ṣó ti yé yín sìn? Àǹfààní tí mo ní lọ́dọ̀ Ṣẹ̀fíù náà ni mo ní lọ́dọ̀ Alhaji Rashidi Àdìó. Tí Alhaji bá gba iṣẹ́ tó bá di pé ó pọ̀ jù, mo wà nínú ẹni tó máa rán lọ. Ṣó ti yé yín sìn? Ní Alhaji Rashidi Àdìó. Bẹ́ẹ̀ náà Alhaji Ṣẹ̀fíù Àlàó náà. Àwòkọ́ṣe tí mo dẹ̀ rí lára wọn jù wípé wọ́n máa ń ka celebrant kún. Ṣó ti yé yín? Wọ́n máa ń ka celebrant kún. Irọ́ business wà. Ìbá mi yé yín sìn. Mo kọ́ irọ́ business lára wọn. Alhaji ti lọ Amẹ́ríkà ní Ṣẹ̀fíù Àlàó. Tí mo ti dé Ṣàgámù sọ pé ọ̀gá mi máa tó dé kìnnìkan, kìnnìkan, kìnnìkan. Láì mọ̀ pé ọ̀gá gan ti pe àwọn fans kan tí wọ́n jẹ́ tí wọ́n gangan gan ti pè wọ́n lójú agbo pé Àwọn tí wà ní London o, báyìí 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 ló ṣẹlẹ̀. Ẹni yẹn kọ́ àbá pé wo abínú ayé máa kọrin lọ, à ń gbà tiẹ̀, Ṣẹ̀fíù wà ní London, gbàgbé. Irọ́ business ni. Ṣé ó ti yé yín sìn? Èèyàn gbọ́dọ̀ ní ìbẹ̀rù àwọn customer wa lẹ́mìí. Ṣé ó ti yé yín sìn? Ó pè Alhaji Ṣẹ̀fíù kí party yín kó fẹ́ bẹ̀rẹ̀ ní aago 5, ká Alhaji Ṣẹ̀fíù ti wà nítòsí ńbẹ̀ bí aago 2 lọ́dọ̀ àwọn fans kan. Ṣé ó ti yé yín? Àwòkọ́ṣe yẹn mo ní. Mo ṣe ìyàwó fọ́mọ mi, Alhaji Ṣẹ̀fíù lọ play ní Ìbàdàn, wọ́n dẹ̀ ń bọ̀ wá sọ́tà, wọ́n dẹ̀ ń wò pé time ti lọ, èmi ti bọ́ra pé kí n sùn. Ọ̀gá mi dẹ̀ pé, "Hello, Abínú ọkọ náà o bá ń lọ síbẹ̀ yẹn, lọ bá àwọn ọmọ yẹn, kíní kan kíní kan." Ṣé ti yẹn sìn? Agbo ò tí ì settle. So tó ẹ pàgbó bá ti settle, bá ti di kọ́ bá sí pariwo, máa máa kọrin ilẹ̀ kó tó dípò dé. Ṣé yẹn sìn? Ọ̀gá mi sì dé, ó sì lọ jẹ ẹ̀bà ní ọ̀dọ̀ rẹ̀ kó tó di pé party settle. Ṣé mo pé mo kẹ́kọ̀ọ́ ńbẹ̀ many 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 bẹ́ẹ̀ náà ní second Barrister, wọ́n dẹ̀ máa dress. Ṣé o di yẹn? Àwòkọ́ṣe ìṣẹ̀lẹ̀ tó gbé mi súnmọ́ Alhaji Ṣẹ̀fíù dáadáa, òun ni orin "Èmi lọ̀gá olórin o, ìlú Ẹ̀gbámọ̀lù ṣàbí àtàgègè pátá, kìnìún kọjá ẹran àmúpalẹ̀." Ṣóyìn sìn, àwọn èèyàn gbà sódì. Ṣe gbọ́? Àwọn èèyàn wọ́n gba orin yẹn sódì ńgbà yẹn. Mi ì fẹ́ túbẹ̀ yẹn o, àmọ́ ẹ béèrè ni o. Àwọn èèyàn gbà sódì ńgbà yẹn pé ah, kíní kan kíní kan, tó di pé àwọn kan ń gbèbú ọmọ yẹn. Mi ò tí ì láǹfààní àti súnmọ́ Alhaji Ṣẹ̀fíù gbà yẹn. Àmọ́ ṣe rí àwọn eléré tọ́lọ̀ bá ti gbà fún, wọ́n máa ń ní àwọn èèyàn tí wọ́n máa ń gbọ́rọ̀ wọn káàkiri káàkiri káàkiri. Gbogbo ibi tèmi bá ti kọrin gbà yẹn, máa ń jẹ́ kó yé, máa ń kọ́ lórin pé tí wọ́n bá ń tiẹ̀ má tirẹ̀, Agége ni ọmọ olórin Agége ní Kollington Àyìnlá. Máa dárúkọ àdúgbò tí wọ́n gbé, Abẹ́òkúta Street, Orlando Ọ̀wọ̀ Agége ni, Ebenezer Obey Agége ni, Barrister Alhaja Fau Street, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lèmi máa fi ń kọrin bí òwe. Òwe lèmi torí mo wà ókè pẹ̀lẹ́ nìyí. Èmi máa ń like kó lórin bold, mo like kó lórin bold, kẹ́nu olórin dá, kí Yorùbá wà pa tí mo fi kó bẹ̀tí mi láǹfààní àti súnmọ́ gbà yẹn. Bàtà tọrọ yẹn wá bẹ̀rẹ̀ sí happen. Ṣé àwọn pé bí olórin Agége bá bú olórin ibì kan, gbogbo olórin Agége ló bu. So ti yẹn sìn, ó ti ṣẹlẹ̀ lọ́tà tí àwọn olórin Agége ti ṣe nǹkan fún wọn lọ́tà, tí wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ lórí olórin Agége kan lọ́tà. Èmi débẹ̀, mo lọ kọrin o, òwò àjẹ́ fọmọ lọ́wọ́. So gbogbo ìgbà yẹn mi kú ní mi tí mi ní star débi pé bí a pé mo máa ta láìfù síta, máa lọ agbo Alájì, ó ta sí mi, kò ta sí mi, máa débẹ̀. N tẹ́ n fẹ́ dìmú ni mò ń fẹ́, mò ń dìmú. Ṣó ti yé yín? Ìgbà tí mi ní interest láti bu ká ṣíra wa létí ni ó yẹn sìn. Orin ìṣítí lèmi máa ó ti ápùlù tí mo ti gbé àgbárígo lọ bá Alájì níbi kan láyége, tí mo sọ, tí mo ti kọrin yẹn níṣojú Alájì gangan, inú ẹ̀ dùn. Ọjọ́ kan tí mo wá fẹ́ ní opportunity tí a máa sọ̀rọ̀ gangan, bẹ́ẹ̀ pé mo rí nǹkan tó jowó lọ yẹn ni. Wọ́n lọ play àtọ̀ náà ti lọ play, bá mọ́mọ́ mi kan lẹ́ni yìí, èmi pẹ̀lú dì máa yìí máa sọ̀rọ̀ lẹ́ni. Mo dẹ̀ ṣe ń bọ̀, mánéjà wọn ó ní à bọ̀bọ̀ ayége ọlọ́wọ́ mẹ́fà àjọ ní à jẹ́ kó máa bọ̀ tí wọ́n olórin nìyẹn, wàláì tàláì olórin nìyẹn, eléyìí ò kì í ṣe lẹ́ẹ̀kẹ́ ebu. Mo rẹ̀ jókòó tí wọ́n ní olórin tó bá jẹ́ olórin, òwe ló fi ń bó olórin sọ̀rọ̀, kì í ṣẹ̀kẹ́ ebu, kì í ṣe abúnilójú abúnilẹ́nu, kìnnìkan kìnnìkan kìnnìkan. Òkú dẹ̀ mutí.
Mi mọ bálájí ṣe mọ̀ pé mi ò mú tí ń gbà ẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé a dẹ̀ jẹun, àjọ jẹun jọ́ta kọ́ máa kọ́kọ́ jẹun yẹn. Láti ìgbà yẹn lèmi ti free pẹ̀lú Alhaji Ṣẹ̀fíù Àlàó. Wẹ́yìn Ṣẹ̀fíù Àlàó ló rán mi lọ Mẹ́kà, mi ò ń fi bò. Mo ti ṣàdúrà Mẹ́kà lẹ́ẹ̀mẹ́ta tí mi ò lè lọ. Ṣó ń gbọ́? Loyalness mi sí Alhaji Ṣẹ̀fíù ló sọ mí dàlájì, because Àràfà 2006, 2006, ọ̀rẹ́ mi kan ó wà ní airport, òun ló kàn pè mí, mo fẹ́ play ní ọ̀dọ̀ Rose lágbọ́tíkọ̀ pé, ah, Abíọ́lá, ọ̀rẹ́ ẹ̀ ti dé o, kíníkan kíníkan, pé Ṣẹ̀fíù plane wọn ló ń gúnlẹ̀ báyìí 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 báyìí. Ah, mo dẹ́ lọ, mo ṣe gbé sẹ́ẹ̀tì yẹn, wàláì, èmi ni mo kọ́kọ́ pe Ṣẹ̀fíù. Abínú ọkọ náà, ah, ìwọ ló kọ́kọ́ pè mí, òun lọ Mẹ́kà lọ́dún tó ń bọ̀ o, bá ṣẹ̀ṣẹ̀ gún nìyẹn, òun lọ Mẹ́kà lọ́dún tó ń bọ̀, kó lọ owó tó fẹ́ ná o. Alájí dẹ̀ ṣe promise pé àti lọ Mẹ́kà tó wù wá ṣe fẹ́ lọ Mẹ́kà fàájì, pé mo dẹ̀ máa dà á láàmú, á máa lọ. Bó bá lóyà síyàn, lóyà sí tinútinú, kó wà ókè. Ṣó ti yé ń sìn? Lóòótọ́ àwọn èèyàn ń da Ṣẹ̀fíù láàmú lórí mi o, àmọ́ tọ́lọ́run ló máa ṣiṣẹ́. So asúnmọ́ra wa gan. Alhamdulilayi, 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 alhamdulilayi. Mi ò lè gbàgbé first record mi, Selection. Ìyàwó mi tí mo nífẹ̀ẹ́ jù láyé, tí mo wà òkè, wọ́n lólórin máa ń kó obìnrin, àbí tí ìyàwó mi yẹn ò bá kú, mo lè ní ọ̀rẹ́ obìnrin, mi ò lè fẹ́ yàwó lé. Lọ́ńṣì mi kú ọ̀tún lálùkù Basirat ọmọ wọṣọ. Lọ́ńṣì first record tí màá ṣe láyé mi, ẹni tá a jọ ń ṣe wàhálà, tá a jọ ń ṣe gbogbo ẹ̀, ó kọ̀ tún lálùkù. Ṣé ó ṣe gbàgbé? Kò ṣe gbàgbé. Ẹlẹ́ẹ̀kejì, à ń pè bàbá kan ní Chief Adigun Sóróyè. Bàbá yẹn ò rí mi rí, ó dẹ̀ wà ní London. Wọ́n dẹ̀ gbéṣẹ́, wọ́n gbéṣẹ́ wá fún mi kí n wá lọ kọrin. Agbarinṣẹ́ gba yẹn, cover stage wà, iṣẹ́ alẹ́ ni o, pé ah, èmi ni wọ́n kó owó tó báyìí fún, àti owó tán fún mi ní ọdún tí mò ń sọ yìí á tó 15,000. Agbarinṣẹ́ kúrinṣẹ́ tá à ń lo àtúntún kù tààrà uniform tí gbogbo ẹ̀ ṣe yẹn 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 yẹn. Bàbá sọ́nà bíi láti l'accident, ọ̀gá custom kan ti mú tí ó dẹ̀ fèsì wa. Mo kẹ́kọ̀ọ́ pé ah, custom, custom, ah, air force pàtí tá à ń wí yìí nísàdì inú abúlé kan ní pápá bẹ́ẹ̀ ni bàbá yẹn lọ gbé eléré fún àwọn ẹbí ẹ̀ lọ́tọ̀ ni ó fẹ́ lu àbínú wáyé. Àmọ́ Ọlọ́run kọ́ mi gbọ́n. Ẹ̀kọ́ tí mo ní mo rí kọ́ bẹ̀ ni wípé àwọn tó já látìlẹ́yìn mi, ó yá níṣó ní pátì yẹn kí bàbá yẹn rí ẹ. Àwọn ọmọọṣẹ́ mi tó ń sá lọ ti sá lọ pé àwọn air force bẹ́ẹ̀ tí nígbà tí wọ́n gbé ọmọ yẹn dé hospital, àwọn hospital yẹn ni wọ́n rí pé gas kìíní ọtí òun lẹ́nu ẹ̀, wọ́n dẹ̀ rí títì pé òun ló wá bá wa. Àwọn ọlọ́pàá Ṣàngó ní ọdún yẹn lọ́hùn, wọ́n sá kọ̀ ní nítorí bí yẹn náà máa ń dúró sí, wọ́n sá lọ. So bàbá yẹn láti wàásù fún mi, ó ní kàn lọ tì mí mọ́nú yàrá kan, wá bá mi bẹ̀ pé ah, kí n gbàgbé ẹ̀, kí n má wọrí sọdí yẹn, kí wọ́n síwájú mi, kí n jẹ, kí n mú, pé kí n má wọrí, kí n má wọrí, kí n má wọrí. Àmọ́ mò ń sunkún nítorí pé kí ni mo wo àwọn tó wá bẹ̀ lọ́dún yẹn. Mo gbà pé bọ́lá ṣe mú wa ni. Ẹ̀kọ́ kejì tí mo rí bẹ̀ ni wípé Ní ìjọ́ kejì tá a máa dé station, àwọn ọlọ́pàá ń já mi sí pé ẹ̀yìn ó yẹ ká wá mọ́tò lẹ́sẹ̀kẹsẹ̀ ni ká kó ẹrù wa. Onímọ́tò pẹ̀lú onímọ́tò náà jọ ní problem. Ẹ ò tí gẹ̀ẹ́tì kan tó sọ yẹn wípé tó bá jẹ́ pé mọ́tò èrò bá ní ẹni tí nǹkan kan bá ṣe, ó máa máa gbẹ́rù, ó máa máa lọ ni, wípé ó yẹ ká ti já ẹrù tiwa kó nínú mọ́tò yẹn, ká wá mọ́tò mi ká fi kó. Ìrírí pọ̀ gan-an bẹ̀ tí alhamdulilayi. Wọ́n ní gbàgbé ní ọjọ́ tí mo wà nínú plane o, mo jókòó sínú plane báyìí, plane yẹn ò tí move, omi mi ò tí balẹ̀. Bàbá, a ti wọnú plane, ó yẹn sì, a ti jókòó sórí seat bẹ̀ tí wọ́n bá pé plane yẹn kò tí ì gbéra, ọkàn mi ò tí ì balẹ̀ until nígbà tó gbéra. Ah, mo ń lọ Mẹ́kà. Ṣó ti yé yín? Mo ń lọ Mẹ́kà. Ọlọ́run bò ṣe. Ọjọ́ ìdùnnú pọ̀ rẹpẹtẹ gan. Agége ni mo belong sí. Bó tilẹ̀ kó jẹ́ pé ìjókòó ni mo kọ́lé síbẹ̀, tí Agége náà ni mo ṣe belong sí, torí mo ṣe chairman lágége. Chairman tí mo ṣe pàápàá, mo bẹ̀bẹ̀ gbélẹ̀ ni, ó ti ń pẹ́ jù, wọn ò fẹ́ kí n kú o. Lagos State mo ṣe first vice interim chairman lábẹ́ kábíyèsí Olómìdé, first vice chairman Lagos State. Ṣó ti yé yín? Ẹgbẹ́ tó dá ẹgbẹ́ wa, kọ́lọ̀ tún bọ̀ kó tún bàbá wa tó dáadáa. Ó sì ń dùn ọ̀gá mi náà pé nǹkan táwọn ẹgbẹ́ man tí wọ́n ṣe fún wa ò dáa láti báǹdì joint record. Bẹ́ẹ̀ tí mo rí pé ìgbésẹ̀ tí ó ti ń dọ́gbọ́n wáyé, ṣó ti yé yín sìn, àwọn tí Ọlọ́run bá ń lò fún wa ní ìsìn bí Alhaji Pasuma, àwọn Màlẹ́kà, ẹ̀yìn Alhaji Sefiu náà, gbogbo wọn náà wọ́n ti ń forí korí. Ṣó ti yé yín sìn, àtolórí oko wa, ṣó yé yín sìn, Alhaji Wasiu Ayinde. Ìmọ̀ tí ń ṣọ̀kan débi pé joint record yẹn, báwo ni àwa tá a ní ọjà, àwa tá a ní iṣẹ́ ṣe máa sọ pé nǹkan báyìí la fẹ́ ṣe, táwọn tó ń fẹ́ fi jẹun máa sọ pé àwọn condemn ẹ̀ for what? Ibo ni new artist ti máa jáde? Àwa ṣì wà lẹ́nu ẹ̀. Joint record máa tó bẹ̀rẹ̀ lágbẹ́ Ọlọ́run tí mo gbà pé àwọn tọ́lọ́run ti gbọ́ wọn sókè ń díṣẹ́ yìí, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n wálẹ̀ láéláéláé, torí nǹkan yẹn ń dùn. Ẹ wo Alhaji Pasuma, ẹ mọ̀ kó ẹ̀yin ọ̀gbẹ́ni yẹn máa ń bòdì sọ tiẹ̀ ni. Ṣòyìn sìn, ẹ jẹ́ ká máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ títí end of this year lágbára Ọlọ́run. Ṣe rí láìfi ilé ayé yìí simple gan. Ṣe ń sìn, bàbá ni Alhaji Kollington jẹ́, bàbá gbogbo oní fújì pátápátá. Àwọn bàbá yẹn pọ̀ gan. Bí wọ́n ṣe wá pọ̀ tó ní sẹ́ẹ̀tì àwọn bàbá, Alhaji Kollington ní olórí gbogbo bàbá. Yorùbá mi yé yín. Àwọn Alhaji Lọ́fà Sísí wà ń bẹ̀, sọtí bẹ́ẹ̀ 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 lọ, Ìlọrin, gbogbo wọn wà ń bẹ̀. Àwọn Alhaji Sule Caterpillar, sọtí yé yín sìn. Ṣe rí, ẹ má jẹ́ ká léra wa ń lè kulẹ̀, ẹni tọ́lọ́run bá gbà fún ẹ gbà fún un. Ṣé yẹn sìn, àwọn ànábì ti ṣáájú ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ṣé ti yẹn ìgbìnjọ́lá tiẹ̀ náà nínú karahun. Yorùbá mi yé. Àmọ́ lẹ́nìí lẹ́nìí yìí, fújì ìbá o. Ṣé ti yẹn Alhaji Wasiu Ayinde, Alhaji Obesere, ànábì oníwà kó má ní sábẹ́. Ṣé yẹn sìn, ẹ jẹ́ ká gbà pé ànábì oníwà kó má ní sábẹ́. Sábẹ́ ni Alhaji Sefiu Alao, sábẹ́ Wasiu Ayinde ní gbogbo wọn. Èmi lèmi sọ bẹ́ẹ̀ fún yín, sábẹ́ ni gbogbo àwọn star, sábẹ́ ni wọ́n jẹ́. Sábẹ́ Gbogbo wọn pátápátá ni èmi lèmi ń tara wọn sí lọ́wọ́, lèmi gbà fọlọ́run lára wọn, tí mo ń dúpẹ́, tí mo dẹ̀ ń ṣàdúrà pé tí wọn ò ní bàjẹ́. Ẹ má jẹ́ ká lọ jù lórí yẹn, sábẹ́ ni wọ́n. Ayọ̀ ni, ayọ̀ ló ń kó bá wa. Hello, ayọ̀ ayọ̀jù ni. Ìwọ olórin tọ́lọ́run gbàdúrà ẹ̀ tó kọ́mọ lọ sílùú òyìnbó, tó jẹ́ pé tó o bá jí nínú ilé ẹ̀, olówó tó ti fi olówó tó lọ ṣe wàhálà tó rí owó ẹ̀, kò tí yẹn ń sìn, ó máa pẹ̀ pé hello Alhaji, ẹ wò, ẹ bá manage ẹṣẹ ti rí àkáǹtì yẹn, ṣé ìbúlò kan ẹ̀ kan ni? Yorùbá mi yé yín sìn. Ayọ̀ ayọ̀jù ni, ayọ̀ ayọ̀ pọ̀rọ̀ bẹ́tà ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àgbà tí ń dé bá gbogbo àwọn ẹlẹ́yìn tó ń sọ ti yé sìn. Bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan pé Ṣẹ̀fíù Àlàó rẹ̀ nìkan kan ń ṣe sí Táyé Currency o. Àwọn tá à ń sọ yìí náà ni wọ́n ń dá wàhálà lẹ̀ láàrin àwọn tí wọ́n jọ ń jàǹgbà yẹn. Ṣọ́ra mi ti yé yín. Bẹ́tà ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ti bẹ́ṣù yìí, Ọlọ́run ti bẹ́ṣù dànù ní iṣẹ́ fújì. Kò sí olórin kan tó fẹ́ pẹ́ nìkan mọ́. Ẹ ti gbọ́rọ̀ mi, kò sí olórin kan. Olórin kan bá sọ pé òun fẹ́ kọrin, òun fẹ́ máa bú eléré kan sí, oníradàradà ni. Ṣe ti gbọ́? Mo dẹ̀ kí gómìnà Alẹ́kọ̀ọ́ Dharmendra, àsìkò ẹ̀, gbogbo nǹkan tó ń dẹ̀rọ̀ yìí, kọ́lọ́n jẹ́ kó túbọ̀ máa dẹ̀rọ̀ lọ. Mo kí president wa náà o, Alhaji Sikiru, kò lọ títí, àsìkò wọn gbogbo nǹkan ti tó. Ta ló máa bú mi tí ò ní kú? Ta ni máa sọ̀rọ̀ sí tí mi ò ní kú? Kí là ń lé, kí là ń wá kiri? Yorùbá mi yẹn sìn. Nígbà tó bá pè mí lóde kò mọ tí mo bẹ̀rẹ̀ sí ṣépè fọlórin Yorùbá, àwọn Yorùbá rẹ̀ sọ pé ibi tí wọ́n bá ti ṣépè, etí tó gbọ́ náà pinnu ẹ̀. Ṣọ́mọ tuntun ni kó máa gbèpè ni? Géènì àwọn bàbá àgbà yẹn dà? Kò tí yẹn sìn. Géènì àwọn bàbá àgbà yẹn tí wọ́n ṣẹ̀kẹ́ búbú orin ṣègbà ṣẹ̀kú bá yá sùn yẹn, géènì dà? Ẹ̀gbọ́n kò ń tà. Yorùbá mi yé yín, kò ń bẹ́ẹ̀ bú, kò tí yé yín. Mo ń tẹ́gbọ́n yẹn sọ yẹn, èmi wọnú ẹ̀gbọ́n yẹn dáadáa. Ìwọ̀sílẹ̀ gbọ́kọ̀, bó o bá bú ẹ̀gbọ́n kò ń tà, ó lè lọ ẹ létí kẹjọ jà fisikálẹ̀. Mo ń ṣẹgbẹ́ ẹ̀ ní kíníkan kíníkan. Rẹ́kọ̀dù kò ń tà ò lẹ́rí tó fi búyàn. Ṣó ti yẹn sìn? Àsọdùn ni, ẹ̀gbọ́n mi ò ń bèbú. Ah, ibi tó gbé mi lọ yẹn ó lágbára díẹ̀ o. Ṣùgbọ́n ó lágbára díẹ̀ o. Àwọn olórin tuntun jáde o, àmọ́ àwọn tá à ń fún lóúnjẹ tí wọ́n fẹ́ jọ̀gá lórí wa, àwọn Ọlọ́run dá sẹ̀ríà fún. Èmi Muslim Àníkẹ́ mo sọ bẹ́ẹ̀. Àbínúwáyé nígbà tí mi fẹ́ join ẹgbẹ́ man, number 40 something ni mo wà. Alhaji Babs ló mú mi lọ join. ₦350 mo lọ fi join ẹgbẹ́ man. Gbogbo wa 40 ni mo wà. Kò dẹ̀ sí nǹkan tá a ṣe pẹ̀lú wọn tán. Nígbà tí màá ronú, tí màá kọrin, tí màá ṣe rẹ́kọ̀rọ̀ mi tán, tí wàá tún sọ pé kí n máa kúnlẹ̀ fún ẹ, ìwọ tó fẹ́ jẹ oúnjẹ mi. Ó understand mi? Bẹ́ẹ̀ yóò bá bínú, Ọlọ́run máa bínú. Ọlọ́run ọba tó sọ yí pé kí nǹkan yẹn rí bẹ́ẹ̀ nígbà yẹn, tó jẹ́ pé èèyàn ń lọ fún ọ ní owó ìbànújẹ́, owó ìbànújẹ́ là ń lọ san fáwọn ẹgbẹ́ márùn-ún gbà yẹn. Ṣó ti yé? Àwọn tí wọ́n dẹ̀ rí ṣe nínú àwọn star wa, àwọn rábì náà ló lọ ń tàn wọ́n. Tẹ́ bá dé báyìí, wọ́n á ní láńgbájá ní kẹ́ play láti Monday títí di Wednesday, tàmẹ̀dò ní kẹ́ play láti Wednesday títí dijọ́ Thursday, kíníkan kíníkan. Àwa tá à ń sáré pé bí a pé kán lè gbọ́hùn tiwa náà, ẹ̀ẹ́dẹ̀ máa rí wa jẹ. Àìmọye deck tẹ́lẹ̀rẹ̀ mi rà fún àwọn ẹgbẹ́ man, fúnra la máa rẹ́ empty cassette fúnra la máa tún sanwó fún wọn kán lè máa play ẹ̀. Irọ́ ni. Gbàtọ́ lọ́hùn dé ńkọ́? Ṣó ti yẹn sìn? Àwọn star artist ti ń jáde gidi dáadáa nínú onífújì, tọkàn wọn balẹ̀, wọn ò rí tẹgbẹ́ mánu kankan rò mọ́ ni. Ṣó ti yẹn yín? Social media ti wà pa, Ẹ bá lọ sórí social media, ẹ rí gbogbo àwọn artist wa dáadáa dáadáa dáadáa. Ṣágége la fẹ́ sọ ni, ṣé Ṣàngó bí ni, ṣé Abẹ́òkúta ni, Ọlọ́run ti gbàdúrà, ṣé Ìbàdàn ni, ṣóyè ń sìn. Àwọn ọ̀gá wa náà tọ́lọ́run ti gbà fún social media làwọn náà ṣe kí ni, TikTok tóníkàkùn fi ń jẹun. Ṣóyè ń sìn, kọ́lọ́run fi gbogbo alọ́kàn balẹ̀ tó ti yé. So àwọn ẹgbẹ́ márùn kan ló ṣàn play àwọn ní kí ló kàn tí àwọn ní hip hop. Oníkálukú ń jẹun. Ọlọ́run ti ṣeun. Ghana ni mo lọ, kò ní ṣe Nàìjíríà. Outside náà mo lọ yìí náà. Ṣé bí àmì mo ti gbé kó ní ilẹ̀ bàbá mi, mo ti gbé lọ. Ọlọ́run ò gbowó kó tó dá mi lọ́lá, kò sì gbòbí lọ́wọ́ mi kó tó dá mi sí títí dọ̀jọ́ ẹni. Tó bá wà lè ṣe tẹra má dúra o, tó bá lè ṣe tẹra má dúra o, bí ó bá yìí gbà má fàdúrà gbígbà sílẹ̀ o, má rò pé kò gbà, ó ń gbà síbi kan. Tí àwọn èèyàn bá fẹ́ bá mi sọ̀rọ̀, kàn pè mí sórí nọ́mbà mi tí mi fúnra mi máa gbé: 08033809371, 08033809371.